Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ẹ̀yin obìnrin tẹ́ ń send ọyàn, send ìdí pé kí n wo bẹ ṣe rí ẹni ìdí ọkùnrin. Mo wá rí wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè lọ́kọ. Ẹ mọ reason tẹ́ ṣe lè lọ́kọ, nítorí pé ẹ rò bóyá ìdí àti ọmú nìkan òun náà fi ń wá ọkùnrin. Tó bá gbójúlé ìdí àti ọmú, pàápàá ẹ̀yin tẹ́ lọ ń ṣe ìdí, tẹ́ ń ṣe ọmú, tẹ́ rò bóyá ìyẹn nìkan ló fi ń wá ọkùnrin. Tó bá gbójúlé ìyẹn nìkan, wọ́n máa máa ṣe ẹ́ bí agolo mílíìkì, wọ́n á máa lù ẹ́ lálòpatì. Wọn tó bá lù ẹ́ tán, tó ti lù ẹ́ tán, wọ́n máa jù ẹ́ nù, nítorí pé bí ìdí ẹ bá bó bá ṣe rò pé ìdí ẹ da tó, ìyáláyà ìdí á tún da ju tiẹ̀ lọ. Ọ̀tọ̀ ni kí wọ́n lo agolo mílíìkì, milk tẹ́ ń pè ní milk, mílíìkì, kí wọ́n bá ti da mílíìkì tọ́ kúrò nínú ẹ̀, wọ́n á sọ agolo yẹn nù. Tẹ́ bá wá rí ìbọn, tí wọ́n bá lo ìbọn tán, wọ́n máa ń tú ìbọn kì ní. Èwo ni wọ́n fẹ́ jẹ́ nínú méjèèjì? Ṣé agolo mílíìkì ló fẹ́ jẹ́ tó máa lò ẹ́ tán, tó máa sọ ẹ́ nù, àbí ìbọn ló fẹ́ jẹ́ tó máa lò tán, tó máa tún tì, tó máa tún rí, tó máa tún kì, wọ́n á tún tú kì kó tún lè wúlò fún gbà míì? Ìwọ fúnra rẹ ló máa fúnra rẹ fọwọ́ wa. Tó bá ti gbójúlé ìdí àti ọmú tó wà láyà ẹ̀, mo fẹ́ kó mọ̀ pé níbi tí ìdí tiẹ̀ lè dé, níbẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. It's not about ìdí ẹ àti ọmú. Pàápàá ẹ̀yin tí complex ti ba ìgbésí ayé yín jẹ́, tó yẹ pé insecurity ti pa yín kú, low self esteem, tẹ máa rò bóyá tẹ́ ẹ bá tí ì ṣèdí ṣọyàn, ẹ ì tí ì dáa. Ìdí àti ọyàn tó rò pé o ní, tó fi pé tó ń send pé bóyá nítorí ẹ ọkùnrin máa tẹ̀lé ẹ, o ti ń fúnra rẹ sọ fúnra rẹ wípé agolo mílìkì ni ẹ, tí wọ́n bá ti lò ẹ́ tán, kán discard ẹ, kán sọ ẹ́ nù. Because tó o bá ní nǹkan kan tó o lè place, nǹkan kan tó distinct ẹ, tó make ẹ distinct from others, ìdí àti ọmú kọ́ ló máa make ẹ yàtọ̀ sí gbogbo others o. Rántí pé ìdí àti ọmú tó gbé wá sórí table, tó bá yẹ pé ìdí àti ọmú nìkan ló gbé wá sórí table tí ò sí nǹkan kan, bóyá ọpọlọ ló stand there out ni o, bóyá talent kan ló stand there out ni o, bóyá iṣẹ́ tó ń ṣe ló stand there out ni o, bóyá tó o bá ti ní nǹkan kan tó make ẹ different from every other obìnrin tí ọkùnrin meet, bọ́n ṣe lù ẹ́, bí èèyàn kan ṣe máa lù ẹ́ tó bá ti sọ ẹ́ nù, bẹ́ẹ̀ náà ṣe máa máa lù ẹ́ gbé ẹ jù ẹ́ lẹ̀. Òun ló fà á tíyàwó ilé mi, pẹ̀lú bó ṣe jẹ́yàwó ilé tó, tí ò ṣe ń jámọ́ nǹkan kan lójú ọkọ, torí the moment ẹ bá ti wọnú ilé ọkọ, kò sí nǹkan kan tó stand yín out ju ọmọ bíbí lọ. Kò sí nǹkan kan tó stand yín out. Kò sí nǹkan kan tí ọkọ fi lè rò pé tí n bá discard àbí tí n bá discharge ẹ̀, máa miss ẹ, torí kò sí nǹkan kan tó stand yín out ju ọmọ tẹ́ ẹ bí lọ. So obìnrin tó bá ti jẹ́ pé ọmọ tó bí nínú ilé ọkọ nìkan ló make it different from every other obìnrin tí ọkùnrin meet, ìdí àti ọmú àbí tó wà ń ta, ìdí àti ọmú nìkan ló jẹ́ kó yàtọ̀, ìdí àti ọmú nìkan òun ló fi pé bóyá ó jẹ́ kó yàtọ̀ sí other ọkùnrin tí other ọkùnrin obìnrin tí ọkùnrin meet. Má jẹ́ kí n tàn ẹ́, àìmọye ìyálàyà ìdí tó ju ìdí ẹ lọ, àìmọye ìyálàyà ọmú tó ju ọmú ẹ lọ. Obìnrin láti ní nǹkan kan tó máa make ẹ yàtọ̀ sí obìnrin ní ẹgbẹ́ ẹ̀. Torí ẹ̀ ló fi dàbí pé ìwọ tó wà nínú ilé ìyá ọkọ gan tó rò pé o ní security torí pé ọmọ bíbí, ọmọ bíbí ò kì í ṣe security fọkùnrin, because ọkùnrin sì lè bọ́ta kó lọ bí ọmọ. But kí ni nǹkan tó wà nínú ayé ẹ tí ọkùnrin ò lè rí nínú ayé obìnrin míì? Go and look for that. Kí ni nǹkan tó mú èké ẹ yàtọ̀ tọkùnrin máa fi wẹ̀ pé asset lobìnrin, mi ò gbúdọ̀ fílẹ̀? Kí ni asset tó ní tó make ẹ different, tó yẹ pé ọkùnrin máa wò pé bọ́kọ̀ mi bó ròkun bó rọ̀ṣà, ó ń padà wá fi àbọ̀ sí elébùté obìnrin yìí? Kí ni asset tó ní tí ọkùnrin fi máa tó fi yàtọ̀ sí obìnrin míì? Kì í ṣe ìdí, kì í ṣe ọmú, kì í ṣe òbò, torí ibi tí òbò tiẹ̀ dá dé, Ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Òun lẹ fi rí pé òbò onídọ́ wà, òbò tí ò nídọ́ wà, òbò tí idọ̀ ẹ̀ rí pàǹpá wà, òbò tí idọ̀ ẹ̀ rí pẹ́tẹ́kí wà, ìdí tó sọ̀kalẹ̀ wà, ọmú rọ̀rọ̀ wà, ọmú ọlọ́gẹ̀dẹ̀ wà, ọmú olóròǹbó wà, ọmú ṣẹ̀ṣẹ̀ fún oríṣiríṣi ọmú ló wà. So kí ni tó mìíràn wípé ibi tí òbò tiẹ̀ dáa dé, ibẹ̀ ni òbò tẹlòmíì ti bẹ̀rẹ̀. Òbò tó ró wà, òbò pẹrẹsẹ wà, òbò tó rí fàǹfà wà, òbò tó tóbi wà, òbò tí idọ̀ ẹ̀ gbé tó gbé idọ̀ tẹ́ pé idọ̀ ẹ̀ báyìí ó máa ń so mọ́kò ni ó wà, òbò tí idọ̀ ẹ̀ dẹ̀ slim ó wà, òbò tó dry wà, òbò tó wet wà. But àwọn nǹkan kan wà tó ń láti lọ discover, tó ń láti ní nínú ilé ayé ẹ̀ tí ẹnìkan ò ní. Tó o bá ti níyẹn, kó o bí ọmọ márùn fún ọkọ, kò fún ẹ ní security nílé ọkọ. Tó o bá ti níyẹn, kó o lọ ṣe ìdí láti Australia, kó wá ṣe ọmú láti America, kò make ẹ pé ọkùnrin máa keep ẹ, nítorí pé wọ́n bá ń dú ẹ, ó kàn máa dùn yàtọ̀ ni. Ìgbádùn ìṣẹ́jú 10 náà ni, but after ìṣẹ́jú 10 yẹn, kí lọkùnrin máa lè rò wípé o ní nínú ayé ẹ tó máa fi keep ẹ? Ẹ kọ́kọ́ lọ work on that first. Ẹ kọ́kọ́ lọ work on that first. Àánú yín máa ń ṣe ní gbogbo ẹ̀yin tẹ́ máa ní ọkọ mi, ọkọ mi. Mo ní ọkọ ẹ ló lè sọ pé ìwọ nìyàwó òun. Ìwọ ò lè lanu ẹ kó ní ọkọ ẹ nítorí o mọ̀ bóyá ọkọ ẹ ni, torí o mọ̀ bóyá lẹ́yìn tí o ti bímọ. Ọ̀pọ̀lọpọ̀ míì wà ní ọkọ, ọkọ ò ronú ẹ. Ọmọ ẹ tó wà lọ́wọ́ ẹ, ọmọ ọkọ tó wà lọ́wọ́ ẹ nìkan ló keep ẹ sínú ẹ̀kọ́. Ọmọ yẹn lọkọ ẹ ń ronú. Tó bá ní nǹkan kan délé ni, á save ọmọ ẹ, á save ọmọ ẹ kó tó save ìwọ tó bímọ, torí kò sí nǹkan kan tó wúlò lára ẹ ju ọmọ tó gbé dání lọ. Kò sí nǹkan kan tọkọ ń rò mọ́ ẹ lára ju ọmọ lọ. Kò sí nǹkan kan tọkọ lè sọ pé kè tí n bá tiẹ̀ lose ọmọ lẹ́ni, ṣé mo sì fẹ́ keep ìyàwó yìí? Kí ni nǹkan tó make ẹ distinct? Kí ni nǹkan tó jẹ́ asset nínú ayé ẹ tí ọkùnrin máa lè rò pé, "Ah, ọmọbìnrin yìí o, mi ì lè filẹ̀ o. Bí mo bá lọ, bí mo bá bọ̀, mi ì fẹ́ lose ọmọ yìí o, asset burúkú ni"? Kí ló wà láyé ẹ? Ṣé ọyàn àti ìdí tó wà ní ẹ̀fùrọ̀ ẹ, ṣé òun ló gbójúlé? Àìmọye ìyálàyà ìdí. Kí ni nǹkan tó o ní tí ẹlòmíì ò ní, tó peculiar sí ìwọ nìkan? Kì í ṣe owó o, kì í ṣe ọmọ o, torí gbogbo èèyàn ló lówó, gbogbo èèyàn ló lọ́mọ. Ọpọlọ wo ló wà lórí ẹ? Kí ni nǹkan tó o ní? Iṣẹ́ ọwọ́ wo? Kí ni nǹkan tó o ní tí ẹlòmíì ò ní, tí ọkùnrin máa fi wò ó pé mi ò fẹ́ drop ọmọbìnrin, kò gbúdọ̀ filẹ̀, mi ì gbúdọ̀ fọmọbìnrin lẹ̀? Kí ló wà distinct nínú ayé ẹ? Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ wà nílé ọkọ, ọkọ ò rí ti yín rò, ọmọ tó wà lọ́wọ́ yín nìkan ló ríro, torí kò sí nǹkan kan tó fẹ́ ríro láti keep yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ fìpẹ́ nídìí ẹ lọ́yàn, lẹ́yìn tó bá ti dó yín tán, wọn ò ronú kọjá ibi tí wọ́n do yín, wọn ò tiẹ̀ wish láti do yín lẹ́ẹ̀kejì. Kí ló ní tẹ́lòmí ò ní? Value wo ló wà láyé ẹ? Kí ni nǹkan tó wà láyé ẹ tí ọkọ máa fi máa rò pé asset ni ẹ, mi ò lè filẹ̀? Òun ló fi dàbẹ́ ni pé ẹlòmíì á máa ní ọkùnrin ò wà reliable, onírọ́ ni. Ọkùnrin kò kí ń ṣe ẹlẹ́tàn, ọkùnrin kò kí ń ṣe onírọ́. Ìwọ ló ní nǹkan tó wà distinct tí ọkùnrin lè fi tí keep ẹ. Tó bá ní asset nínú asset tí ọkùnrin rí tí ò fi ní fi ẹ́ lẹ̀, á keep ẹ. Tó yẹ pé ìwọ ló máa sọ pé òun lọ, á máa bẹ everybody pé òun ò fẹ́ kó lọ, á máa bẹ̀yàn láti keep ẹ, á wá máa bẹ̀, á máa sunkún, á máa ṣe oríṣiríṣi. Kí ni nǹkan tó ní tí ọkùnrin lè bẹ̀bẹ̀ fún láti dúró sínú ilé ayé ẹ̀? Èyí tẹ̀ ń send ọyàn, tẹ̀ ń send ìdí, ó ṣe mí láàánú wípé ẹ ti gbójúló òbò, ìdí àti ọmú. Ẹ fi pé asset ni, ẹ fi pé nǹkan tó stand yín out nìyẹn. Ẹ fi pé lẹ́yìn tí wọ́n bá dó ẹ tán kọ́, kí ló ṣẹlẹ̀? Lẹ́yìn tó bá ti dó ẹ tán kọ́, kí ló ṣẹlẹ̀? Wọn ò ní dóbò míì mọ́, àbí kò ní sí òbò tó máa bo òbò tiẹ̀ lọ? Wọn ò ní òbò míì tó bá dó máa dàbí pé wọ́n rí sánmọ̀ méje. Òbò míì tó bá dó máa dàbí pé wọ́n kúrò nílẹ̀. Òbò míì tó bá dó máa dàbí pé wọ́n float. Níbo ni tiẹ̀ tò sí? Tó bá wá dó tiẹ̀ tó ń rí sánmọ̀ méje, wọn ò ní rí mi tó máa dó tó máa dàbí pé wọ́n float mọ́. Òfútù fẹ́ tẹ̀ òyìnbó lè rọ. Ẹ lọ wá nǹkan tó stand yín out. Ẹ lọ wá nǹkan tó jẹ́ nǹkan tó máa make yín distinct, tó máa differentiate yín from other women. Ẹ lọ wá nǹkan tó jẹ́ wípé ó máa jẹ́ bí value tó yẹ pé ọkùnrin treasure.
Tí ọkùnrin máa fẹ́ hold on to, tó máa wò pé, "Ah, I don't want to lose this woman, asset ni." A lọ ṣàdúrà ìmí, a lọ ṣògùn pé, "I want to keep this woman to myself, I don't want her to go." Nǹkan tó yẹ pé tẹ bá sọ fọkùnrin pé ẹ̀ ń lọ báyìí, á máa wò pé, no, ṣóun lè live without obìnrin yìí ṣá? Kì í ṣe ìdí, kì í ṣọyàn, kì í ṣòbò, kódà kò ń ṣọmọ tó gbé dání. Tó bá fi pé ọmọ tó gbé dání ní security fún ẹ nílé ọkọ, òun náà ṣe ń maltreat yín, tó ṣe ń fojú yín gbolẹ̀ pẹ̀lú ọmọ, òun náà ṣe ń gbé obìnrin míì lé yín lórí pẹ̀lú ọmọ tẹ́lẹ̀ ní gan. Tó bá fi pé asset ni, ìbàbá ńlá rọ́ ló pa. Tó bá jẹ́ pé ó fi pé asset ní fọkùnrin, ọmọ tó gbé dání ó lè jẹ́ asset fọkùnrin bẹ̀, kọkùnrin wò pé ṣáà bá mi tọ́mọ mi, kí n discard, kí n after ọmọ mi jẹ́ n tú ẹnu bí agolo milk. But kẹ́ tó máa sọ pé ọkọ ọkọ, ẹ má máa bring it to me pé ẹ̀ ń send ìdí, ẹ̀ ń send ọyàn, ẹ fi pé ìyẹn nìkan nìyẹn fi ń keep ọkùnrin. Èèyàn lè keep ọkùnrin pẹ̀lú òbò, yes, but apart from òbò, tó bá dóbò náà tó ń kọ́, kí ni nǹkan tó tún ní tí ò fi tó jẹ́ wípé tọkọ ẹ bá rò òkun rọ̀ṣà, á fàbọ̀ sí ilébùtì ẹ̀ tó? Kí ni nǹkan tó níyàtọ̀ sí òbò yẹn tó jẹ́ wípé tó bá lọ dómi kò tó bá dómi á gbádùn ẹ̀ bọ̀, á wò pé òbò tó wà nílé yìí o, bó da kò da, mo fẹ́ keep ẹ̀? Torí kí ni asset tó ní, kí ni value tó ní, kí ni nǹkan tó make it different from other women out there? Have you really worked on yourself láti attain that level? Have you really worked on yourself láti achieve that asset that will keep you, that will make a man want to keep you to himself? Kó tó máa send ọyàn, send òbò, send gbogbo ẹ̀ wípé ó fi pé òun ni òbó ju òbò lọ, ọmú ju ọmú lọ, bí àwọn asset kan wà, àwọn value kan wà tó o máa ní láti àtẹ pé ọkùnrin ò ní lè discard ẹ̀ tó bá fi ẹ́ lẹ̀. Ṣé category agolo mílíkì ló wà, àbí tó yẹ pé tó bá ti lò tán wọ́n máa jùnà, àbí category ìbọn tó bá lò tán tó máa tún tìkì, tó bá ti túkì wọ́n á hang ẹ̀ báwọn ṣe fẹ́, àwọn sì máa lò ń jọ mi? Ìwọ ló máa lọ go and think. Wo àwọn obìnrin tó wà around ẹ, wo ibi tó fit in sí, wo bóyá òbò nìkan ló ní, ọmú nìkan ló ní, ìdí nìkan ló ní, àbí o ní any other thing tó wà valuable tí àwọn ọkùnrin máa rí tá a fẹ́ lè keep ẹ̀. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Sabarikolo.com, ẹ lọ register bẹ́ẹ̀, torí ó ṣe ní láàánú kí obìnrin máa fi pé. Anyway, ire o, ẹ káàárọ̀.